Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú déédé àsìkò yìí, a sì kú bójú ọjọ́ ti rí o, ọdẹ ọdún bí. Ètò tí mo bá wá lónìí, kí n tó máa bá lọ, ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè nǹkan kan lọ́wọ́ àwa tí à ń wò mí, tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi tòótọ́, tẹ́ ẹ sì jẹ́ olólùfẹ́ channel mi. Ẹ wo ibì kan, ẹ̀yin tẹ́ ń wò mí live, ẹ wo ibì kan tí wọ́n kọ, tí wọ́n kàn ya dọ́là báyìí sí, ẹ ṣáà tẹ̀. Ohunkóhun instruction tẹ́ bá ti rí ń bẹ̀, ẹ tẹ̀lé. Eléyìí lẹ fi ìfẹ́ tẹ́ ẹ ní sí mi hàn. Bákan náà ní pẹ́yìn tó jẹ́ pé ńgbà tá a ti parí fídíò yìí live lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń wò ó, ẹ̀yin náà ẹ wo ibi tí wọ́n kọ́kọ́ thanks tán kọ sí, ẹ tẹ thanks yẹn. Instruction tán bá fún yín, ẹ follow instruction yẹn. Èyí ni wọ́n ń pè ní special thanks. Now, gbogbo àwọn tí wọ́n report channel wa wípé à ń lo channel wa láti fi ṣe láti fi create tribal war, ẹ wá bá ránṣẹ́ sí gbogbo wọn kí wọ́n máa bọ̀, kán wá jókòó, kí wọ́n wá wo ohun tó ń ṣẹlẹ̀ lórí ariwo táwa ń pa wípé kí Yorùbá ká jí gìrì, ká lè rí ní tó yẹ ká rí, ká lè débi tó yẹ ká dé. Ìmá support ẹ̀yà míì Yorùbá, ìyà la bá ń bẹ̀, ìyà, ìyà, ìyà gidi lábàá ń bẹ̀ ni ó padà wá dé bá Yorùbá, torí pé ìyà mi ò fojú re wò yín. Ṣé Yíbò lẹ fẹ́ support? Ṣé bẹ́yìn lẹ́yìn support wọn? Ẹ rí fídíò tí mo ṣe lánàá, ẹ gbọ́n tọmọ Yíbò yẹn sọ. Àbí Fúlàní lẹ́yìn support tẹ́ láti kú lẹ fẹ́ kúlé lórí? Ẹ má bọ̀ kẹ́ wá wo fídíò yìí, kẹ́ wá wo tó ń ṣẹlẹ̀. Bóyá mo fẹ́ create religion tribal war ni o, àbódòdó ọ̀rọ̀ là ń sọ o, ẹ ajẹ́ àjọ fojú inú wò kájọ wò ó. Láti 2015 ní Fúlàní ti yí padà. Àwọn Fúlàní tá a mọ̀ tẹ́lẹ̀ láti ilẹ̀ wa wá, tá a jọ ń gbé peacefully, kódà ẹlòmíì, bàbá bàbá ìbí náà bí sí ní àwọn Fúlàní, bàbá tó bí bàbá tiẹ̀ ìbí náà bí sí, bàbá yẹn náà bímọ síbí báyìí. Ọmọ tí bàbá yẹn bí yẹn, ìyẹn náà tún ti ń bímọ, third generation wọn ti wà ń bí, débi pé àwọn two generations wọn ò mọlé. Ilẹ̀ Yorùbá yìí ni wọ́n claim pọ́mọ ọbẹ̀ làwọn. Kódà ní last week ni mo play video ẹnìkan tó ti jẹ councillor nílẹ̀ Yorùbá yìí. Mo gbàgbé ìlú náà láìpẹ́ yìí, bí last week ni mo ṣe fídíò yẹn tí màá yẹn jẹ councillor nílẹ̀ Yorùbá wa kan náà yìí. Kódà ó sọ débi wípé òun ò mọ ìlú ibi táwọn ti wá, ilẹ̀ Yorùbá iná forí òun sọ. Ó tún sọ fún ẹni tó jẹ́ interviewer pé jẹjẹ́ mọ̀ pé bí lòun forí, òun forí rìwọ̀lú yìí ni, kì í ṣe pé òun fẹsẹ̀ rìn. Kódà ó tún ń pòwe. Àtijọ́ ń gbé pẹ̀lú Fúlàní peacefully tí ò sí wàhálà rí láyé. Gbogbo primary school tèmi, Army Children's School ni mo lọ. Àwọn Fúlàní dẹ̀ pọ̀ ńgbà yẹn nínú àwọn army, tó jẹ́ pé Army Children's School wa pẹ̀lú army barracks wọn jìnnà síra wọn pẹ̀lú àfọ̀ǹtà, torí train ṣiṣẹ́ dáadáa Nàìjíríà ńgbà yẹn.
Mummy Lukman gbé Àfọ̀ǹtà, mummy Lukman gbé Army Barrack. Mummy àti daddy àwọn Oseni Yaro, àwọn yẹn ń gbé Àfọ̀ǹtà. Mummy Lukman, Fúlàní ni, àti bàbá ẹ̀, sójà ni wọ́n. Oseni Yaro, ìyá àti bàbá ẹ̀ Fúlàní ni wọ́n, àwọn gbá Fọ̀ǹtà. Àwọn méjèèjì, they are my best friend. Àwọn méjèèjì, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni wọ́n. Kódà jọ ń jókòó ní primary school. Àwa mẹ́ta lórí ṣíà, àwa mẹ́rin lórí ṣíà, Yorùbá méjì, Fúlàní méjì làwa mẹ́rẹ̀ẹ̀rin. Báyọ̀ Láyẹmí àtèmi àti Òsèǹnì Yaro àti Lukman, àwa mẹ́rẹ̀ẹ̀rin jọ ń jókòó ni, àjọ ń jẹun ni. Kódà ilé àwọn Òsèǹnì Yaro mo ti kọ́ jẹ, mi ìmọ̀ pé oúnjẹ kan jẹ túwó tẹ́lẹ̀. Ilé wọn mo ti kọ́ jẹ túwó rí láyé mi àti masara. Nígbà gbogbo kan lọ jẹ mọ́sà, lèmi náà bá ní ó yá kan já lọ. Wọ́n ní mọ́sà la máa jẹ lẹ́nìí, kò sí túwó. Mo ló yá. Mo bá débẹ̀, mọ́sà táwa ń rún yẹn lèmi pè ló jẹ́ mọ́sà kan báyìí bí àkàrà tá à ń fọbẹ̀ jẹ onímọ́sà tiwọn. À ń gbé peacefully gbà yẹn, kò sí wàhálà. But all of a sudden, 2015, akọ̀dédé rí páwọn Fúlàní wọ́n kó wọn dé sílùú Nàìjíríà. Ìtọ́dẹ̀ promise wọn, wọ́n ní wọn ò fulfill ẹ̀ fáwọn. Ẹ ṣáwa la kó Fúlàní wá ni. The next thing we saw was àwọn Fúlàní ti tẹ́lẹ̀ tí wọ́n mọ ìtàn bí àwọn ṣe bá àwọn Àfọ̀njá jàjọ́ kìíní àná ni wọ́n bẹ̀rẹ̀, ni wọ́n liaise báwọn Fúlàní tó wá láti ta lódì nǹkan tó bẹ̀ sí ní pa àwọn èèyàn kiri ní Nàìjíríà. It has never been worst as this then. Kò worst tó ìrí láyé. Yes, insecurity bá Nàìjíríà jà before 2015, but it wasn't as worst as this, thanks to the Fulanis tí wọ́n lọ kó wá láti inú gbẹ̀, láti àwọn ìlú tí ò ní mínì, tí ò lórúkọ. Àbí Fúlàní kọ́ yẹ tẹ́lẹ̀ lánàá tó jẹ́nu gbó ni wọ́n ti ń dẹran kiri? Àwọn tó lọ́n ní kán lajú nu wọn lájọ gbé gbòòrò, adẹ̀ ń gbé peacefully, coexistence wa wà okay. Kódà bẹ́ẹ̀ bá bá Fúlàní tó ń dẹ ẹran pàdé inú gbó, á tún fún yín wàrà mu pàápàá. Nígbà náà, we feel so safe tá a bá pàdé wọn. All of a sudden, àwọn Fúlàní eléyìí dé, wọ́n pa kúkúrú, wọ́n pa gúngùn. Ìjọba tó dẹ̀ lọ orí nǹkan kan ṣe sí, to the extent that a lè àrórun sùn mọ́ ń lu wa lẹ̀ Yorùbá. Àwọn Miyetti Allah Kautal wọ́n wà nínú àtọ́kọ́ àwọn Fúlàní ìwọ̀. In fact, kì í ṣe pé wọ́n wà, àwọn ganan ṣe alágbàtà bí Fúlàní ṣe wọ Nàìjíríà, nítorí pé nígbà náà gbogbo activities àwọn Fúlàní táwa ń pariwo, àwọn Miyetti Allah ni wọ́n ń counter ẹ̀. Àwọn ni wọ́n béèrè ransom lọ́wọ́ government tó wà nígbà náà. Ó dẹ̀ níye billions of naira tí government yẹn fún wọn. To my dismay, a rí inú ọmọ Yorùbá tó ń takù wá ńgbà yẹn wípé káwa gbẹ́nu sọ́hùn ẹ, ká má dàlúrú, Fúlàní ò ṣe kankan. Inú mi wá dùn pé nínú wọn tẹ́mi mọ́tò takù mi, inú wọn Fúlàní padà jí wọn gbé, tí wọ́n sanwó ńlá fún Fúlàní tó fojú ara wọn rí báyìí. Àfi bí pàwọn Fúlàní yẹn gbọ́n tá à ń sọ, tí wọ́n padà gbé nínú wọn, tí wọ́n dẹ̀ gba owó ńlá lọ́wọ́ wọn. Tó bá jẹ́ pé ìkẹrùn sọ̀rọ̀ nìkẹtàn sáré, tó bá jẹ́ bí Ìgbòho ṣe bẹ̀rẹ̀ ńgbà yẹn, kí gbogbo ọmọ Yorùbá dìde mọ́ Fúlàní, àti sátọ̀ ọ̀bà tí ẹ̀ sá kúrò Nàìjíríà, wọ́n ti sá kúrò nílẹ̀ Yorùbá. But they refused. Àwọn ọba wa, they kept mute. Àwọn òjòyè panumọ́, àwọn olóṣèlú panumọ́, gbogbo everybody ló panumọ́. Wọ́n wá stigmatize Ìgbòho, wọ́n sọ di thug, wọ́n sọ di criminal. Àwa tá à ń sọ̀rọ̀ ní in favour of him nígbà náà, ayé fojú aburú wò wá. Yet Fúlàní ń báṣẹ́ tí wọ́n lọ, wọn ò stop. They hate Ìgbòho with fault to the extent that wọ́n plan fọmọkùnrin yẹn, wọ́n destroy ilé ẹ̀. They even came to kill him, but Ọlọ́run bá yọ, torí pé Ọlọ́run rí i pé àbòsí ni wọ́n ṣe fún. Fúlàní patú tó wù wọ́n káàkiri ilẹ̀ Nàìjíríà. Ajẹ̀yà ọdún 8 yẹn, government yẹn lọ. A rò pé wọ́n ti lọ ni, a rò pé wọ́n ti quit ilẹ̀ Yorùbá ni.
À ń gbọ́ tútọ́ ń pa nílẹ̀ Haúsá fúnra wọn, bẹ̀tà wa ń dunnú pé wọ́n ti lọ́lẹ̀ Yorùbá. All of a sudden they just came. As soon as wọ́n gbọ́ pé wọ́n release Ìgbòho báyìí, wọ́n kàn tún bẹ̀rẹ̀ ni, wọ́n kàn tún bẹ̀rẹ̀ ni. Ọ̀dọ́ wọ́n yá àwọn iṣẹ́ kọ̀ọ̀kan ṣe kọ̀ọ̀kan ṣe ń gbà yẹn ever before kan tó release Ìgbòho. Torí mo rántí pé ńgbà tí mo wà ní Mẹ́kà, mo rántí pé a gbọ́ nípa ti Ìsẹ́yìn tí wọ́n lọ pa àwọn èèyàn yamayama sẹ́yìn. Mo rántí pé a gbọ́ tìyẹn, ìyẹn lọ. Àtúgbọ́ tòǹdó tí wọ́n tún lọ ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, but wọ́n yọ operate ni, wọ́n á ṣe wọ́n sá lọ, wọ́n á ṣe wọ́n sá lọ. But as soon as wọ́n gbọ́ pé wọ́n release Ìgbòho báyìí, wọ́n wá fẹ́ fùrọ̀ gan bókè wọ́n ti release ẹ, àwọn máa tún bẹ̀rẹ̀. They now went to Ìwéré Ilé, níbi tó jẹ́ pé ibẹ̀ gan lọ̀rọ̀ ti ṣẹlẹ̀ láti ilẹ̀ wá. Kí ló fà á tán fi welcome Fúlàní at the first instance nílẹ̀ Yorùbá? Àwọlẹ̀ invite Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá pé kó lọ kógun bá wọn ní Ìwéré Ilé. Ọba Ìwéré pé Ààrẹ Kakanfò gẹ́gẹ́ bí generalissimo, olórí ogun. Òun dúró sí ẹnu ìlú, ó rán àwọn ọmọ ogun lọ kí wọ́n lọ gbé orí ọba Ìwéré Ilé wá. Nígbà tí wọ́n débẹ̀, ọba yìí ní kí wọ́n lọ pe Àfọ̀njá fúnra rẹ̀ wá. Ó wá sit Àfọ̀njá down. Ó lẹ́ni tó jẹ tó yè jẹ tó jẹ before kí Ahólẹ̀ tó jẹ Aláàfin tó wà lórí ẹ̀ yìí. Ṣé wo ò gbọ́ nínú ìtàn ni wípé Aláàfin yẹn ṣẹ́ èpè, ó ti gégùn sílẹ̀ fún ààrẹ káàrẹ tó bá gbé ogun ja Ìwéré Ilé, torí bẹ́ẹ̀ jẹ́ ilé ìyá ẹ̀, ó jẹ́ ìlú ìyá ẹ̀, ó dẹ̀ jẹ́ ìlú tiẹ̀, pé Aláàfin káláàfin tó bá gbé ogun o tàbí ààrẹ káàrẹ tó bá gbógun ja Ìwéré Ilé, bó ṣe máa rí fún rèé. Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá ní irọ́ o, bó ṣe rí ni oní bẹ́ẹ̀ ni. Ibẹ̀ Ìwéré Ilé dẹ̀ tún jẹ́ ìlú sí, ó tún jẹ́ ìlú ìyá Ahólẹ̀ fúnra rẹ̀. Àfọ̀njá wá padà, ó wá lọ rán Ahólẹ̀ létí pé bàbá páńpẹ́lẹ́ dẹ́lẹ̀ fún wa, àṣé nǹkan bá bàbá ti lọ ńlẹ̀ tẹ́lẹ̀, Aláàfin ti gégùn fún ẹnikẹ́ni tó bá kógun jàwéré ilé. Ahólẹ̀ lòun mọ̀ ẹ̀, ó fẹ́ pa wá ni. Ó ṣẹ̀ṣẹ̀ wá rán Àfọ̀njá lọ sífẹ̀ kó lọ kógun jà wọ́n bẹ́ẹ̀. Wọ́n kógun jà wọ́n tán, wọ́n padà dé. Nígbà tí ààrẹ ń bọ̀, ààrẹ gbégbá dání pé dandan dandan àfi káwọ́lẹ̀ gbágbá kó ṣígbá wò, látara pé òun ló plan láti pa wọn. Ẹ lọ wo sinimá Tani Fúlàní tí mo ṣe jáde, ẹ rí gbogbo ìtàn yẹn ń bẹ̀. Ibẹ̀ ni wàhálà Yorùbá ti bẹ̀rẹ̀. Ibi tí wàhálà ilẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ nìyẹn. Ibi tí àìfìmọ̀ṣọ̀kan Yorùbá ti bẹ̀rẹ̀ nìyẹn. Ní ìta wá wà nú ẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ bá jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, tẹ́ ẹ̀ bá jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, màá play fídíò kan fún wa nínú fídíò tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, kí gbogbo yín fetí gbọ́ ibi tí Fúlàní tó ti ń threaten ní ilẹ̀ Yorùbá, ibi tí Fúlàní tó ti ń fohùn lẹ̀. Ìjọba Yorùbá ló wà ń bẹ̀ yìí o, Fúlàní ló fohùn lẹ̀ yìí. Yorùbá la fẹ́ pín, ṣùgbọ́n báwo la ṣe fẹ́ pín nígbà tí ẹnu wa ò bá kò? Àwọn Fúlàní, mo ń sọ, mo ń pariwo fún wa lójoojúmọ́ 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 pé àwọn ará bíi strategize every day. Ṣẹ́yìn mọ ìdí tí ó fi jẹ́ pé àwọn oko táwọn àgbẹ̀ wa ń gbìn ni àwọn Fúlàní dojúkọ? Ṣé mọ reason? Ṣebí torí pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, káwọn lè punish ilẹ̀ Yorùbá ni, kẹ́ lè máa ra oúnjẹ lọ́wọ́ tàwọn. Tí nǹkan bá ti wá ṣẹlẹ̀, àwọn wá sì sí oúnjẹ yẹn sọ́dọ̀ wọn. Ẹ ní nígbà táwọn àgbẹ̀ yóò tó bẹ́ẹ̀ kan lóko tó dáhùn nìkan náà supply yín lóúnjẹ. Ọ̀nà wo ní Nàìjíríà gbà láti fi win Biafra war? Ṣe bọ́ọ̀nà oúnjẹ ni. Gbogbo ọ̀nà tí supply lè fi wọlé sílẹ̀ Biafra, Nàìjíríà kọ́ tiẹ̀. Ebi ń pààyàn kò ju ẹ̀rọ ni, ẹni ebi ń pa ń jagun.
Ibẹ̀ Nàìjíríà ti kọ́ win 50% náà lọ́tọ̀. Nígbà tó ń gé gbogbo supply wọn, kò sẹ́nikẹ́ni tó ẹ bá ń bá jagun, tẹ́ ẹ bá gé supply ẹ̀ tí òrò jẹjẹ àrí àwálé á surrender at last. Nǹkan táwọn Fúlàní fẹ́ ṣe fún wa sí nìyẹn. Wọ́n dẹ̀ ti plan ẹ̀. À ń pariwo 2021, mo rántí dáadáa pé mi kì í ní ìpariwo ní 2021. À ń pariwo ńgbà yẹn pé nǹkan táwọn Fúlàní plan lélẹ̀. Kí la ṣe? Kí lẹ̀ ṣe wa? Kí ló dé? Àní kó nílùú máa ń gbàgbé ìlú ẹ̀, àní kí Yorùbá má gbèlú, àní kí Ìgbò má gbèlú, àní kí Fúlàní má gbèlú wọn. Let everybody be. Ẹ jẹ́ kó ní kálukú máa ṣèlú ẹ̀ náà. Kí ni problem yín? Yorùbá wà dúnkokò mọ́ yín nílùú yín, ẹ̀yin lẹ dúnkokò mọ́ wa lù wa. Kí lẹ̀ṣẹ̀ wa, Fúlàní? Kí ló dé? Kí la ṣe? Ṣé wọ́n ní ká gbèlú wa nírọ̀rùn ni, àbí kẹ́ máa pa wá ká má sọ̀rọ̀? Èyí tí wọ́n wá ṣe níwèrè ilé, nítorí pé Ọlọ́run ti release ti Ìgbòho. Ìgbòho wá sọ̀rọ̀ láti Germany pé ẹ̀yin Fúlàní tẹ̀ ń pààyàn yìí, òun the same thing tó sọ́njọ́ kìíní àná, the same thing tó sọ́njọ́ kìíní àná. Statement yẹn ló jẹ́ kí n mẹ́ni tó ń jẹ́ Ìgbòho, wípò fún àwọn Fúlàní Ìgàngàn ní 7 days ultimatum, tó dẹ̀ tún fẹ́ sí ara ẹ̀rín lọ́bẹ̀, tó take risk yẹn láti lọ, tó dẹ̀ lọ re tó bọ̀ re. Mo fi wò pé atalẹ́ nìyí, and I started reporting him then. Mo bẹ̀rẹ̀ sí ní gbé iṣẹ́ tó ń ṣe, gbogbo wàhálà ẹ̀ tó ń ṣe ló fi jẹ́ kí n like ẹ̀. Lèmi náà fi ń gbé ńgbà yẹn, mo fi ń gbé ńgbà yẹn, mo fi ń gbé news ẹ̀ ńgbà yẹn. Now ó tún ó wá ká lára pé á lẹ́tún pa àwọn èèyàn tó tó báyìí ní wèrè ilé, kódà gbogbo security tó lọ bẹ̀, gbogbo ọ̀nà patán. Ọ̀rọ̀ yẹn wá ká lára gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ìran Yorùbá ló kọ òun jù. Ó wá sọ̀rọ̀ jáde láti Germany pé ẹ sọ fáwọn ará bíi pé àwọn fún wọn 7 days ultimatum kí wọ́n filẹ̀ Yorùbá sílẹ̀ o, kọ́ má pa àwọn èèyàn wa mọ́ o. Fúlàní, àwọn idiot yẹn wá dìde, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ. Àwọn ọmọ Yorùbá dìde, wọ́n sa gbogbo agbára wọn, wọ́n parapọ̀, wọ́n lọ sí wèrè ilé, wọ́n lọ play solidarity pẹ̀lú wọn, pẹ̀lú àwọn tí wọ́n wà ń bẹ̀. Ní tó yẹ kí Yorùbá ṣe leléyìí náà. A kì í ṣọ̀lẹ́lẹ̀ Yorùbá. Why táwùsá fi máa, why táwọn Fúlàní fi máa fi territory wọn lẹ̀ tó máa máa pa wá lóko lẹ̀ Yorùbá ń bí? Kí la ṣe? Kí lẹ̀ ṣe wa? Ṣé ṣáwà jábọ́ látọ̀run ni? Are we not so important? Àwọn ọmọ Yorùbá wá dìde, wọ́n lọ sọ́dọ̀ ọba Ìwéré Ilé fúnra ẹ̀ báyìí. Wọ́n lọ sí Ìwéré Ilé báyìí, wọ́n dé ọ̀dọ̀ ọba yẹn. Ẹ jẹ́ ká wo kí nìkan tí wọ́n bá bọ̀ tọ́ba yẹn náà dẹ̀ sọ àtàwọn àbọ̀ rẹ̀ ìlú yẹn. Ó yá.
Kí ló dé tá àwọn òwéré láwọn tí wọn sùn dákọ́lẹ̀? Lórí ìdí èyí kí láti ń pe bàbá yìí Àfọ̀njá, òun lọ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ńgbà yẹn. Ó ní kó lọ gba ìsákọ́lẹ̀, kó lọ gbé orí Ìwéré wa. Ohun tó fi ní ìgbà tí ọjọ́ tí Awólẹ̀ wá kó gbogbo àwọn ọmọ ogun sẹ́yìn, a máa gbọ́ bí tí wọ́n ń pè ní Ẹgbẹ̀rẹ̀ ọmọ. Tí ẹ bá ń lọ, ẹ bá wọn ọlọ́pàá níbẹ̀ yẹn, òkúta wà lẹ́gbẹ̀ẹ́ báyìí. Àfọ̀njá wà jókòó níbi orí òkè yẹn, ó wà ní kí 2IC rẹ̀, igbákejì rẹ̀, kó wọ ìgboro wá. Wọ́n wà gbé orí baálẹ̀ ní ìwé wa. Ìgbà tí ó dé, ọba wọn níbi tí wọ́n ti ń sọdún eégún, wọ́n bá yìnbọn sókè, ọba dìbò Ìlọrin àmì gbogbo ẹ̀ bá túká. Ọba yẹn ọmọ àdìdé ní ojókòó.
Kábíyèsí Elédùmarè.
So ọba ìlú Ìwéré Ilé, ẹni tó bá jọba ìlú Ìwéré Ilé tó bá lójo, èyí ṣe ọmọ ọba gangan.
Kábíyèsí o.
Kábíyèsí o.
So ńgbà tó tí wọ́n dé tó di yàrá, wọ́n á lọ bá ọba níbi tó jókòó lórí àpèrè níbi tí wọ́n ń ṣe ọ̀nà eégún yẹn. Wọ́n wà ní wọ́n fẹ́ bẹ lórí, ọwọ́ àbọ̀ aṣọ, ọwọ́ aṣọ ọ̀run fún àìsàn.
Wọ́n wà ní ká tó pa òun, wọ́n sọ̀rọ̀. Wọ́n lọ lọ́rọ̀ tó sọ lóhun lọ́rọ̀ tó wọ́n sọ. Wọ́n bá mú ọba jẹ ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìgbà tí wọ́n dọ́dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò ní ẹni tó ń ní kẹ́ bí eré rẹ̀ kẹ́ máa gbórí rẹ̀ Pé sọ̀hún.
Wọ́n ní mo ní kẹ́ gbé wá kì í ṣe òun.
So ẹni tí ọjẹ́ tó àìsí Ààrẹ Ọ̀nà Kakanfò ló ní òun ní ọ̀rọ̀ tó ń fẹ́ sọ. Lọ́yà kó sọ̀rọ̀ tó sọ. Ó wà ní nígbà wo ni wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Bí jẹ́ ní ẹwọ́ sí mi. Ta ló fi ọ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ẹni tó fi ọ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n tó fi ọ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, kí ló tí àwọn ó yẹ káwọn gbọ́? Ṣé wọn wá sọ fún ọba Awólẹ̀ tó ní kó wá sí Ìwéré Ilé pé ọba kọba tó bá tún gbé òun lọ ìlú Ìwéré Ilé kò ní fọwọ́ rọrí kú?
Kábíyèsí Elédùmarè.
Ìyẹn l'Àwùjalẹ̀ ní Àfọ̀njá gbọ́ l'Àwùjá ní à yìí ni pé.
Kábíyèsí, ẹ má bínú sí wa torí Ọlọ́run, ẹ má bínú kábíyèsí, ẹ má bínú, ẹ pẹ́ láṣẹ.
Èyí ni pé ọba Awólẹ̀ fẹ́ pa àwọn ni. À bí Àfọ̀njá ṣe ó ti wọ́ gbura yẹn, ṣùgbọ́n Dákànjọ́ ò gbọ́dọ̀ padà láì tẹ ẹ̀jẹ̀ mọ́lẹ̀. Ọba ní wọ́n bẹ́ ẹni tó wá sí gbòòrò yẹn, wọ́n bẹ́ orí ẹ̀, orí ẹni yẹn ni wọ́n bẹ́ ló fi lọ. Ńgbọ́ wá dé ọ̀hún, wá sọ fún Awólẹ̀ pé èyí ni kò fẹ́.
Ọba Ìwéré Ilé. Nípa àdí èyí, mo ń bá wọn interpret.
Ọlọ́run Elédùmarè.
Ọlọ́run Elédùmarè.
Tó gbé ìlú kalẹ̀.
Tó gbé ìlú yìí kalẹ̀.
Pẹ̀lú àwọn aláṣẹ ìlú yìí.
Pẹ̀lú àwọn aláṣẹ ìlú yìí.
Wọ́n fẹ́ kẹ́ gbà wọ́n pé ìrìnkè ò lè mì níbi ilé.
Wọ́n láwọn fẹ́ kẹ́ gbà fáwọn pé mímì kan ò lè mì Ìwéré Ilé.
Bí ó ti ń rí.
Wọ́n ní bó ṣe ń rí.
Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀.
Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀.
Àwọn ìgbésẹ̀ kan ti wà tí à ń gbé.
Àwọn ìgbésẹ̀ kan ti wà tí àwọn ti ń gbé.
Àwọn aláṣẹ ìlú yìí tó tẹ ìlú yìí.
Àwọn aláṣẹ ìlú yìí tí wọ́n tẹ ìlú yìí.
Èyí tá a pè wọ́n ní alálẹ̀.
Tí à ń pè wọ́n ní alálẹ̀.
Wọ́n gbé ogun ọ̀jà àkókò lu Ìwéré Ilé, ó ní òòṣà tí ń ṣiṣẹ́ yẹn.
Wọ́n ní ìtumọ̀ pé ogun ọjà àkọ́kọ́ Ìwéré Ilé ó ní òòṣà tó ń ṣiṣẹ́ yẹn tó dẹ̀ sì wà bó ṣe wà láyé àtijọ́.
Nígbà tí nǹkan yìí ṣẹlẹ̀, gbogbo àwọn bàbá wa wọ́n ti lọ ní ìlànà.
Wọ́n nígbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, gbogbo àwọn bàbá àwọn tí wọ́n ti lọ làwọn ti pè náà ti dá wọn lóhùn.
Àwọn òòṣà yóò sì.
Kábíyèsí o. Àwọn láwọn òòṣà yìí náà sì sinmi.
Wọ́n fẹ́ fi tó yín létí pé láti ìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀.
Wọ́n ní látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀.
Náà ni a ti ń ṣe ìrúbọ.
Ni àwọn tí ń ṣe ìrúbọ.
Pẹ̀lú orò sì ń gbé ìrúbọ.
Bẹ́ẹ̀ ni orò náà tó sì ń gbé ìrúbọ.
Nítorí ìdí èyí.
Nítorí ìdí èyí.
A rí i pé gbogbo àwọn rumors tí ó ń ṣẹlẹ̀.
Wọ́n ní a rí pé gbogbo àwọn ọ̀rọ̀ ìsọkúsọ àkàgbé òkèèrè sọ̀rọ̀.
Pé wọ́n ní àwọn èèyàn ń sọ wípé ìlú Ìwéré Ilé ẹnìkankan jáde síta mọ́.
Pé àwọn ń gbọ́ pé nílùú Ìwéré Ilé àwọn tá à ń sọ yìí ti bo gbogbo ìlú yẹn, kò sẹ́ni tó lè jáde mọ́.
Ẹni tó bá lóun rí Fúlàní ń gbòòrò láti bí ọ̀gbìn yìí ti ṣẹlẹ̀.
Wọ́n ní ẹni tó bá lóun rí Fúlàní níta látijọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ kó mẹ́rin wá.
Àwọn ni wọ́n mọ ohun tó bá wọn.
Ó ní àwọn ni wọ́n mọ ohun tó bá wọn.
Àwọn onígbàgbọ́ ní.
Wọ́n ní àwọn onígbàgbọ́ sọ pé.
Àwọn akọ́lá pa wọn ò ní wọ́n para wọn.
Wọ́n ní àwọn onígbàgbọ́ sọ pé àwọn kọ́ la pa wọ́n o, àwọn ni wọ́n para wọn. Sẹ́nu yóò káwọn ọmọ yìí mọ̀ ni.
It's not our member, sir.
Nítorí ìdí èyí,
Wọ́n ní nítorí ìdí èyí, nípasẹ̀ ọba Ògbóni tó ń bá yín sọ̀rọ̀ yìí tí gbogbo yín mọ̀ dájúdájú bí ẹni mowó.
Oògùn ọ̀fẹ́ o.
Ìwéré Ilé kì í ṣọ̀lẹ.
Wọ́n ní Ìwéré Ilé kì í ṣọ̀lẹ.
Ìwéré Ilé kì í jà kíákíá, ṣùgbọ́n nígbà tí a bá bẹ̀rẹ̀ sí í jà, kálukú ọmọ tó ń bára wọn.
Wọ́n ní
Ṣe rí ọ̀rọ̀ wa one house after.
Kẹ́kẹ́. No kẹ́kẹ́ must kẹ́. One love. Ìfẹ́ kan. Ẹ jọ̀ọ́ tó lọ lọ. Ṣe rí, ẹ jẹ́ ká, ẹ jọ̀ọ́ tó lọ lọ. Ìgbòho ní sọ̀rọ̀. Ìgbòho ní sọ̀rọ̀. Àwọn ọ̀gá wa wà ń bí. Àwọn fẹ́ wọlé o, a fẹ́ wọnú gbó bí ẹ gbégbá ní bàbá yẹn sọ̀rọ̀ kábíyèsí. Bàbá yẹn sọ̀rọ̀ ń sìn tó fẹ́ contradict ọ̀rọ̀ kábíyèsí o. Wọ́n lè máa paráàlú kó máa pààrọ̀ Yorùbá kẹlẹ́rò pé wọ́n máa dùn sí o. Bàbá yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ó ní àwọn ibìkan wà táwọn ò lè lóko, àwọn ò lè lọ sóko. Kábíyèsí pọ̀rọ̀ mọ́ yẹn mọ́, ó pọ̀rọ̀ yẹn mọ́ wọn lẹ́nu. Bá ọ̀gá mi ti wà ń bí. Táwọn ọ̀gá mi ò bá sí ń bí ni wọ́n ti wá sọ̀rọ̀ kábíyèsí yọ látàmú tá a wá bí ó yẹ ká lọ síbẹ̀ yẹn, àwọn tó ń pààyàn yẹn ká débẹ̀. Ó yẹ ká débẹ̀. Because anyway, mò ń bọ̀ náà, mò ń bọ̀.
Tìmí sí aláàánú kan.
Ìrédé ìròyìn ayọ̀ rèé fún gbogbo àwọn aláìní, aláìlera àtàwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ wa. Bí ẹ wá gbọ́ nípa ètò kan, ètò kan, Aláàánú Kan, lẹ́yìn tí ó mọ gorí afẹ́fẹ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti ìkànnì BGI TV. Aláàánú Kan lè ètò tí iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn ṣàgbékalẹ̀ rẹ̀ láti mú ìdẹ̀rùn bá gbogbo àwọn aláìní, mẹ̀kúnnù àbí àwọn tó ń wá ìrànlọ́wọ́ nípa àtijẹ, ìtọ́jú àti ìrànlọ́wọ́ láti gbé ìgbé ayé ìrọ̀rùn. Ẹ pàdé àgbà ọ̀jẹ̀ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, Bàbá Gbàgede Ìmọ̀ fúnra rẹ̀, níbi tí wọ́n ti mọ̀ bá wa yànnà àwọn ọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ àti ọ̀nà àbáyọ bí ẹ ṣe lè jẹ àǹfààní àti àwọn mùdùmúdù tó sodo sínú ètò yìí. Sọ fún ẹnìkan tó lè sọ fún ẹnìkan lórí ètò Aláàánú Kan. Ìwọ ní ìpolówó ọjà ni tàbí ìbéèrè, ẹ lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Aláàánú dé, ìgbé ayé dìrọ̀rùn fún gbogbo àwọn aláìní.
Lomi jẹ́ nínú o.
Lágbára Ọlọ́run Ọba, Aláàánú Kan nínú oṣù táwa yìí ni ó máa wáyé. Àti àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tá a rí pé wọ́n ní ìdìrànlọ́wọ́, àti ń compile list wọn, á máa lọ bá wọn ní ibikíbi tí wọ́n bá wà. Ìrànlọ́wọ́ tá a bá ní, á máa ṣe fún wọn through NGO wa. Aláàánú Kan la pè title ẹ̀. A rí pé bí Nàìjíríà ti ṣe ń lọ sí, ọ̀pọ̀lọpọ̀ ló ní ìdìrànlọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ wà lórí ìdùbúlẹ̀ àìsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ètò Aláàánú Kan ò ní ẹ wo jingle ẹ̀tàn yẹn. Nínú oṣù yìí, lágbára Ọlọ́run, lábẹ̀rẹ̀ Aláàánú Kan. Bàbá rẹ̀ tó fẹ́ ràn wá lọ́wọ́ lé lórí, a máa fa àwọn nọ́mbà wa sóde, àwọn àkáǹtì wa tí ẹ máa bá wa ran àwọn èèyàn tá a bá ń gbé wá tàbí tá à ń lọ bá, a máa fi ràn wọ́n lọ́wọ́. Now, àwọn ọmọ Yorùbá lẹ́rí tí wọ́n fọ́nká sí ìlú, kí ni wọ́n ń pe ìlú tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ni wọ́n fọ́nká síbẹ̀ yẹn, Ìwéré, ìlú Ìwéré Ilé. Ọba story tèmi ń sọ, òun náà lẹ́gbọ́ tó bá ń sọ yẹn. A sì ráwọn ọ̀dọ́ tó sọ pé àwọn ò fọ́nká sínú igbó yẹn káwọn Fúlàní wà. Abọ́rẹ̀ náà sọ pé lágbára Ọlọ́run, àwọn ti gbé ìgbésẹ̀ tó yẹ káwọn gbé lórí àwọn Fúlàní yìí, wípé kódà oníkálukú àwọn agbénipa yẹn, wọ́n ti bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀. Ṣàdédé nígbà tí Ìgbòho dẹ̀ gbọ́, Ìgbòho fún wọn ní 7 days ultimatum pé ẹ̀yin Fúlàní agbénipa yìí, ẹ tún ti bẹ̀rẹ̀ ilẹ̀ Yorùbá. Yorùbá fún yín ní 7 days. Ó ní lórúkọ Yorùbá fún yín ní 7 days láti kúrò nílùú wa o, instead kẹ́ tún máa pa wá o. Ó tán, kò sọ jù bẹ́ẹ̀ lọ. Mo ń sọ fẹ́yìn ọmọ Yorùbá wípé àsìkò ní kóníkálukú wa ṣera wa lóṣùṣù ọwọ̀. Ṣé ẹni tó gírí bá ti lanu, aláǹgbá máa padà wọbẹ̀ o. Wàláyà, aláǹgbá wọbẹ̀. Now, Ṣàdédé làwọn Fúlàní jáde ni wọ́n sọ pé kóró gbá lẹ́nu Sunday Igboho, pé kan tó sọ ẹ láyé ẹ̀ kò má sọ bẹ́ẹ̀ mọ́, tó bá dẹ̀ try ẹ̀, àwọn máa react. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, ní 2021, àwọn Fúlàní, ẹgbẹ́ wọn, ẹgbẹ́ Fúlàní darandaran, wọ́n pè wọ́n ní Miyetti Allah Kautal Hore. Àwọn arábí béèrè owó ọ̀yà látọwọ́ ìjọba tó wà lóde ńgbà yẹn wípé kí wọ́n fún àwọn ní ₦45 billion, 450 billion, 475 billion naira, 475 billion. Mo rántí gbà ẹ̀ wípé owó àwọn èèyàn àwọn tí wọ́n pa sí EndSARS, owó àwọn Fúlàní tán pa sí EndSARS, àti ìjà tó ṣẹlẹ̀ ní bóyá Ṣàṣà, mi mọ ibi tó mi mọ orúkọ ọbẹ̀ yẹn mọ́, nìbàdàn. Ìjà yẹn ń gbà náà, Fúlàní náà ló dálẹ̀ tán pa láboyún. Wọ́n ní ọjà yẹn, Fúlàní tí wọ́n pa ń bẹ̀ wọn, àwọn máa gbowó ọ̀yà wọn. Nítorí ẹ̀, owó méjèèjì jẹ́ 475 billion kí Nigeria government san. Wọ́n ní láì kò ṣe bẹ́ẹ̀, oúnjẹ kankan ò ní wọlé Yorùbá yìí wá mọ́. 2021 ni wọ́n ṣe kinní yẹn gbà náà. Ẹ̀yin èèyàn mi, tẹ́ ẹ bá rántí dáadáa, mo wá ń pariwo ńgbà náà pé ṣé ẹ ti rí ibi táwọn Fúlàní ìbáyé jẹ́ dé? Nàìjíríà government gbà yẹn, torí pé Fúlàní làwọn náà, wọ́n wá pè wọ́n, wọ́n bá wọn negotiate. Kò ní yà yín lẹ́nu wípé láyé Tinubu yìí, àwọn Fúlàní tún padà lọ gbé owó yẹn jáde again, wípé àwọn èèyàn àwọn tó pa EndSARS àtàwọn tó pa nìbàdàn, gbogbo owó yẹn, 475 billion, àwọn máa gbà á. Bí Fúlàní bá lóun fẹ́ gba 475 billion nítorí ẹ̀ta hóró mélòó tó pa sí EndSARS, àti pé Fúlàní mélòó la gbọ́ pé wà ní EndSARS? Fúlàní mélòó náà wá sọ pé tó bá sọ pé nítorí àwọn ẹ̀ta hóró, gbogbo àwọn tí wọ́n ń jà fún tó fẹ́ gba 475 billion, gbogbo wọn wọ 20, wọn 100. Ó yá, Yorùbá mélòó wá ní Fúlàní ti pa nílẹ̀ Yorùbá yìí? Nílẹ̀ Yorùbá yìí o, how many thousands of Yorùbás làwọn ti padànù? Èló ni kí government san lé Yorùbá lórí? Àbí tí wọ́n bá gbá ìjọba Fúlàní mú, mélòó, èló ni kí ìjọba Fúlàní san lé Yorùbá lórí ládùúrú àwọn Yorùbá táwọn ẹgbẹ́ wọn ti pa? Kẹ́ ẹ lè mọ̀ pé àwọn Fúlàní yóò ní làákàyè tí wọ́n rò rárá. They still believe they are the owner of Nigeria. They still believe this country belongs to them. Àwọn ni wọ́n fà á tí gbogbo tribe fi ń pariwo pé àwọn fẹ́ pín. Ẹjọ́ wọn dẹ̀ kọ́, Aguiyi Ironsi ló dá wàhálà lẹ̀. Ṣebí regional everybody wà tẹ́lẹ̀? Nígbà tóun gbàjọba ló fọkàn sí pé kòkó tóun rí nílẹ̀ Yorùbá yìí, àfi kóun nìkan máa jẹ gàba lé lórí. Petrol tó wà ní South South, àfi kóun máa jẹ gàba lé lórí. Kola nut tó wà ní North, àfi kóun máa jẹ gàba lé lórí, àti groundnut. Nígbà yẹn ní North, groundnut cone wà. Then wọ́n rí iron ore ní, wọ́n rí coal ní Enugu, ní South East, àfi kóun máa jẹ gàba lé gbogbo ẹ̀ lórí. Ṣé bó lọ amalgamate wa padà again ló cancel tó ń jẹ́ regional? Agolo rẹsì, àwọn ìyàwó alágolo rẹsì, Aguiyi Ironsi, ṣé bá wọn yíbò ni? Níbi àjẹbánu wọn, wọ́n dà wá pọ̀. Ebó ló ṣẹlẹ̀ yìí? Tó bá jẹ́ regional wa la wà jẹ́jẹ́, tó ní kálukú mánu bíi tiẹ̀ ni, wàhálà ìbá má dé tó báyìí Nàìjíríà. Ṣebí ṣe sí Fúlàní ló fà everybody fi pariwo pé àwọn fẹ́ pín? Yorùbá ló ń fẹ́ pín, Ìgbò ló ń fẹ́ pín, everybody fẹ́ lọ torí ìnira tí Fúlàní mú bá ọmọ Nàìjíríà ní now. Wọ́n tún wá lẹ́nu ọ̀rọ̀. Now they are asking Tinubu again now. Wọ́n tún ti bring owó yẹn back. Wọ́n ti threatening ọmọ Yorùbá tó wà ní North pé ẹ tí Ìgbòho bá ti lè sọ yẹn, kí gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní North káwọn náà padà, àwọn máa lé wọn padà sílùú wọn, káwọn náà fìlú àwọn lẹ̀. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, gbogbo jẹ tó wọ ilẹ̀ Yorùbá wa, àwọn máa seize ẹ̀. Is that not the reason why tán lọ fi ń pa àgbẹ̀ mọ́kó wa?
Ṣé kìí ṣe ìdí tán fi ń pa àgbẹ̀ mọ́kò wa nìyẹn ni? Torí pé káwọn àgbẹ̀ wa lè wà scared láti lọ sóko lọ dáko, káwọn Fúlàní lè jẹ gàba láwa lórí, kójú oúnjẹ tó bá supply la máa gbọ́kànlé, so that any wàhálà tó bá ti ṣẹlẹ̀, wọ́n á kàn cut supply chain yẹn ni. Wọ́n wá di pé yà máa máa jẹ Yorùbá. Ìtọ́ plan tẹ́lẹ̀ ní Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe. Ẹ gbọ́ fídíò yẹn, mò ń bọ̀.
Released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10 days. This time around, we, the Northern Consensus Movement of Nigeria, will do everything possible to stop that move. And if he refuses to listen to, if he resists to listen, then we have no option rather than to ask Yorubas that are resident in the northern Nigeria to also go back to their region. On the issue of compensation for our victims as a result of EndSARS killing, Shasha Akinyele Market killings, IPOB and ESN killings, we have been pursuing it for some years now. Since previous administration, a lot of promises were made, but still the federal government refused to fulfill the promise. So we are requesting Mr. President Bola Ahmed Tinubu on this issue of compensation to do something on it, as we are given 4 weeks ultimatum. If nothing is being done, then we are actually going a peaceful protest, peaceful demonstration, after which we will shut down the country on all food supplies moving from north to all southern part of the country. This thing we have sent to President Bola Ahmed Tinubu even before he was inaugurated as president. And as President Commander-in-Chief, we have also forwarded this demand and request. All security agencies, the head of security agencies of this country are aware of it. All governors of 19 northern states, all former leaders, the former president of the Federal Republic of Nigeria, most especially those that come from the north, are aware of it. The Northern Traditional Council are aware of it. The 19 northern state assemblies are also aware of this issue. It's not a new matter. We have been pursuing this issue since during the EndSARS, the Shasha Akinyele Market killings, and that of the ESN and Nnamdi Kanu's killings. The National Assembly, I repeat, is fully aware of it under Senator Ahmed Lawan that was mentioned specifically, and a bill was passed in that respect. So we are saying and demanding that the President and Commander-in-Chief Bola Ahmed Tinubu first pay this compensation, and also we are asking the Afenifere, the Yoruba Socio-Cultural Organization, to call Sunday Igboho to order on this continuous harassment and intimidation of our people that he is doing. I repeat, what we are shying away from this thing not because of fear. We are not cowards. We are doing so because we respect constituted authority and we respect our elders. We are cultured and we respect the culture. So call him to order so that he does not carry out his threat. If he's allowed to do that, I repeat, we will have no option than to do the same. And we are saying that we have the capacity to do the same thing.
Èyí ṣe rí i pé tí ìyà ńlá bá gbé ní sánlẹ̀, kékeré á tún gorí ẹni. Fúlàní o, Fúlàní. Fúlàní ló ń halẹ̀ mọ́ wa tẹ́ ń gbọ́ yẹn o, pé kí President Bọ́lá Tinubu kó san gbèsè tí wọn ò jẹ. Ṣáṣá Market, ìjà kan tó ṣẹlẹ̀ ńbẹ̀, Fúlàní tí wọ́n pa ńbẹ̀, EndSARS, àwọn ọmọ ẹ̀mí Fúlàní béèrè owó fún kí ni kí Yorùbá náà ṣe? Ètèmi sọ fẹ́yìn Yorùbá nìyẹn. Ìjọ wo l'association Yorùbá kan ti dìde tí wọ́n sọ fún Fúlàní pé enough is enough lẹ́yìn Ìgbòho tó ṣe bẹ́ẹ̀? Tell me, tell me any association in Yorùbá land. Ńgbà tẹnu wọ oko aláwọn kan tún sì ń gbèjà Fúlàní ilẹ̀ Yorùbá, àwọn kan tún sì ń gbèjà Fúlàní nínú ọmọ Yorùbá. Àwọn kan ò rí nǹkan tí Fúlàní ṣe yìí bí n tí ò dáa.
Àwọn kan ń rí wa bí ẹni wípé a hate Fúlàní, à ń takù wọn. Fúlàní ń pa kúkúrú, ń pa gúngùn. 90% àwọn tá a dẹ̀ sọ, ìlú òyìnbó náà sá sí o, wọn ò wálé o. Ìyá kẹsẹ̀ ti wà nú wọn o, torí tó ṣe ń ṣépè fún mi àti Ìgbòho, torí Fúlàní ni o. Gbogbo yín lẹ gbọ́ cassette yẹn jọ yẹn, lẹ gbọ́ voice note tí ìyá yẹn ṣe, nítorí wípé mò ń sọ̀rọ̀ Fúlàní, torí pé mò ń takùn Fúlàní tí wọ́n ń pa Yorùbá nìyá yẹn ṣe ń ṣe tó ṣe ń jọ yẹn o. Òun náà tún ti bẹ̀rẹ̀ again yìí o. President Tinubu, mo rí kàmbì kan, mo ti ń wá, mi ò rí mọ́. Mo rí kàmbì kan pé àwọn Fúlàní lọ bá Miyetti Allah pàápàá jùlọ, wọ́n lọ sọ fún Tinubu pé kó fọkàn balẹ̀, àwọn wà lẹ́yìn ẹ̀, àwọn afọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ẹ̀. Kọ́ńtà hall àwọn Miyetti Allah tó kó Fúlàní wọlé o ni wọ́n lọ bá Tinubu sọ pé kó fọkàn balẹ̀, àwọn support ìjọba ẹ̀, wípé ó dà pé òun ni, òun náà ni. Ẹ jẹ́ n kà fún yín kẹ́ ẹ gbọ́. Miyetti Allah set up security outfit to help Tinubu's government fight criminality. Àwọn tí wọ́n threatening wa tán sìn, àwọn ni wọ́n threatening wa tán sìn tẹ́ ìwọ̀n Fúlàní ló ṣe fídíò ta wò tán yìí o. Àwọn náà tún wá sọ̀rọ̀ ń bí pé kí Fúlàní, kí Tinubu fọkàn balẹ̀. Ẹ dẹ̀ máa wòdì tán fi sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rí Yorùbá? Èmi ò mọ̀ o, èmi ò lè sọ o. Mò ń sọ ń dọ́, mò ń sọ lá, mò ń béèrè láìpẹ́ yìí wípé tán bá sọ pé Aólẹ̀ ló ń jalè Yorùbá, ṣáà jẹ̀bi Aólẹ̀ ni? Ṣé ilẹ̀ Yorùbá jẹ̀bi Aólẹ̀ àbí ilẹ̀ Yorùbá jẹ̀bi Àfọ̀njá? Èwo la jẹ̀bi náà méjèèjì tó fi wá jẹ́ pé èpè Aólẹ̀ máa sì máa ja ìran Yorùbá? Kò sí kan tó ń ṣe ìran Yorùbá ju pé a nífẹ̀ẹ́ ara wa, a ò nífẹ̀ẹ́ ara wa, a dẹ̀ ní plan fúnra wa. Ó wù wá, ó wù wá kí Yorùbá ká dá dúró, kí Yorùbá gba freedom, ó wù wá níbẹ̀ tí rọ́là ń pa. We don't work towards it. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ọmọ wa ò ní wà níbì kan nípò àṣẹ táwọn ọba wa lè kù gìrì lọ́ba, káwọn tún máa wáyé pé kó jábọ́, kó gbé Fúlàní síbẹ̀ tàbí kán bá gbé Yíbò síbẹ̀. Èyí tó yẹ ká fèsì sìn kò ju wípé ká lọ kó ní kálukú wa lọ bá àwọn ọba yẹn, ká sọ fún wọn pé enough is enough. Go and tell Tinubu that gbogbo ilẹ̀ Yorùbá sọ pé enough is enough. Ọmọ wọn ní Yorùbá ni. This is the right time we can take the right step now. The failure of Yorùbá to do something now is going to in tó máa bí lọ́la ò ní dáa. I couldn't imagine wọ́n ṣe bẹ́ẹ̀ láyé Fúlàní gbà tí Fúlàní rule. Wọ́n tún ti wá bẹ̀rẹ̀ sí again, kódà ńgbà tí Yorùbá wà ń bẹ̀. President Tinubu, ẹ ti gba power of attorney látọwọ́ Supreme Court. You have at last been declared as the President of Nigeria, five-star general. Kò sẹ́dà tó lè gbà lọ́wọ́ yín lẹ́yìn ikú látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀ẹ́dẹ̀ ní kú báyìí lágbára Ọlọ́run. Ẹ má fún Fúlàní fèsì rárá. President Fúlàní ní, president Yorùbá ní, president Igbo ní, president Haúsá ní. Fún ìran tó bá sọ pé òun fẹ́ dúró, ìran tó bá sọ pé òun fẹ́ peace, you are their president. Bẹ̀tì ìran tó bá ti sọ pé òun fẹ́ jàgàbá, òun fẹ́ ní gbogbo Yorùbá lára, ẹ̀ ń ṣe president wọn o. Ẹ kì í ṣe president Fúlàní agbénipa. President tó wà peaceful náà Fúlàní, you are their president. But Fúlàní tó sọ pé dandan sẹ́ àfi kí ìran Yorùbá wọlé, ẹ ń ṣe president wọn. Ẹ díjú fún wọn and don't go into dialogue with any one of them. Wọn ejò ní wọ́n ṣe nù lẹ́nu nu o. As soon as tó bá ti rí yín wípé ẹ̀ ń bá wọn dialogue báyìí, wọ́n ti rí pé ìjọba yín weak, they will capitalize on that. The next step tẹ́ tó máa take báyìí, agbára yín ò ní ká mọ́. Fire for fire ní kẹ́ ẹ fi wọ́n ṣe. Ẹ pàṣẹ shoot at sight. Fúlàní tẹ́ bá ti rí tó jí èèyàn gbé, shoot him to death on the spot.
Fúlàní tí ò bá ṣẹ̀ kó gbé Nàìjíríà peacefully, kò sí wàhálà. Àwọn Fúlàní páyé sọ yìí, àwọn Fúlàní dáadáa sì wà o, tí wọ́n jẹ́ nire, tó jẹ́ pé wọ́n ń fa wàhálà, wọ́n ń ṣe oníjàgídíjàgí. Irú wọn tá a ti bá gbé rí ni life yẹn sì wà lára mí inú wọn. Ẹ ráwọn Fúlàní agbénipa tí wọ́n sọ pé dandan sí àfi káwọn sá jẹ Nàìjíríà run, àfi káwọn destabilize ìlú yìí. Ẹ pàṣẹ social site fún wọn. Ẹ máa gbọ́ nǹkan tí wọ́n lọ bá Tinubu pàwọn fẹ́ ṣe. A Fulani socio-cultural group, Miyetti Allah Kautal Hore, has renewed its vow to assist President Bola Tinubu administration in fighting insecurity in the country. Ta ló fa insecurity? Kì í ṣe Fúlàní ni? Àwọn náà tí wọ́n sọ yìí ó pa àwọn ṣèlérí báwọn máa bá President Tinubu jàjà insecurity. Irọ́ ni o, wọ́n ń wọ́nà láti penetrate wọlé ni o. Ẹ máa gbọ́ sí. The group has also revealed plans to unveil its quasi-security outfit tasked with removing the bad eggs among them and other involved in criminal activities across the community. Gbogbo across the country, gbogbo wọn pátápátá ló lé o, gbogbo wọn pátápátá ni criminal o. Ṣé ti ẹ̀rọ ọ̀rọ̀ Miyetti Allah yẹn, ó yẹ kó ti proscribe wọn ti pẹ́. Àwọn gangan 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 ni wọ́n kó wọn Fúlàní ìwọlé o. Ẹ má dá wọn lóhùn o. Security outfit wọn ẹ̀ náà fẹ́ launch kí wọ́n lè máa fi pa àwọn èèyàn sí. True security ẹ̀ náà fẹ́ máa pa àwọn èèyàn o. Don't mind them, Mr. President, please don't mind them. Ẹ proscribe wọn, torí kẹba má proscribe wọn, kẹba má pè wọ́n ní terrorist group, ó ní nǹkan tí wọ́n ń ṣe náà ṣe mọ̀ mọ̀ wá báyìí dialogue. Don't dialogue with them at all. Ẹ má gbà wọ́n láyè l'Aso Rock rárá. They have no business there. Ọdún kẹjọ rẹ̀ tó ti ń darí Nàìjíríà. Enough is enough. The group said it would assist in providing security support to the mainstream security agencies to stem the rate of kidnapping, banditry, insurgency and other criminal activities bewildering the country. Ta ló ń kọ̀ sí ẹ̀? Ta ló ń ṣe? Wọ́n láwọn aráàlú lọ́wọ́ láti dẹ́kun ìjínigbé, bandit, èrò kidnapping àtàwọn aburú tó kù táwọn èèyàn ń ṣe, àwọn adá, àwọn alópo àwọn láti fi dá dúró. Ẹjọ́ kì í ṣàwọn èèyàn wọn náà ló ṣe ni? Báwọn èèyàn wọn náà ló ṣe. They are now telling the government pé àwọn máa lópo àwọn láti stop ẹ̀. Lọ́dọ̀ tani? Àwọn àti tani? Níwájú tani? Àti tani pẹ̀lú tani? Speaking in Lafia, the national president of the group, Bello Badejo, said the association aimed at complementing the nation's conventional security agencies' effort in combating the increasing rate of violent crimes allegedly committed by members of the association. Inú mi dùn pé accept that it is your member that committing this crime. Ah, ẹ jẹ́ n túbẹ̀ yẹn kà. Ah, for the first time, Miyetti Allah gbà pé àwọn làwọn jíyàn gbé Nàìjíríà. Miyetti Allah gbà pé àwọn làwọn dá Nàìjíríà rú. Ẹ máa gbọ́ láì yẹn. Ó ní, speaking in Lafia, the national president of the group, that is Miyetti Allah Kautal Hore, Bello Badejo, said the association aimed at complementing the nation's conventional security agencies, the agencies' effort in combating the increasing rate of violent crimes allegedly committed by members of the association. So allege wọn níbẹ̀ tó mọ̀ páwọn làwọn ń ṣe. Wọ́n accept for the first time páwọn làwọn members àwọn ló ń dàlúrú, members àwọn ló ń jiyàn gbé, members àwọn ní Boko Haram, members àwọn ní herdsmen. Miyetti Allah ló kó wọn wọlé, ló ń ṣe gborí burúkú ọgbà. Wọ́n ní the quasi security outfit will comprise 2,140 operatives to assist in fishing out bad eggs in our midst, reduce the consequential allegations on those who were treated unjustly for crimes not committed, he said. Inú mi dùn sẹ́, máàlù yìí mọ̀ pé lára àwọn òní wọ́n ń dàlúrú. Ó wá láwọn constitute èèyàn 2,140 tí wọ́n máa form security yẹn. Kí ni iṣẹ́ tó máa ṣe nínú ẹgbẹ́ àwọn? Wọ́n máa bá wọn fa àwọn Apààyàn, agbénipa, ajínipa, wọn bá wọn fà wọ́n jáde. Ṣé kíjọba gbà wọ́n láàyè? Tí wọ́n bá dá ẹgbẹ́ yẹn lẹ̀ pẹ̀rẹ́, Nàìjíríà dáràn sí. The operatives will be selected from within the immediate communities where they reside because doing so will address the prevalence of security challenges in Nasarawa and some flashpoints in some states. We are therefore seeking the government support in providing non-kinetic equipment to the outfit. Ẹ má dáhùn, ẹ má dáhùn. Gbogbo ìbọn láyé tẹ̀dá ní, gbogbo equipment tán tẹ̀dá ní, both kinetic and non-kinetic, gbogbo ẹ̀ ni wọ́n ní lọ́wọ́. While we intend to extend the programs to Plateau, Kaduna, Federal Capital Territory and other security prone states to end the menace. Source: Politics Nigeria ló gbé wá. Àwọn tí wọ́n sọ yẹn wípé àwọn fẹ́ wá ràn jọba lọ́wọ́ láti form quasi security tó máa bí irú àwọn irú táwa ní Àmọ̀tẹ́kùn, àwọn náà fẹ́ ní tiwọn irú ẹ̀, tó jẹ́ pé táwọn yẹn máa máa ṣe náà ni kí wọ́n máa wọnú gbó lọ lọ máa mú àwọn Fúlàní ẹgbẹ́ àwọn. Ó possible náà, ẹgbọ́rú ẹ̀rí káwọn èèyàn àwọn tí wọ́n fìyà jẹ lọ́nà àìtọ́ kí wọ́n bá má máa jẹ̀yẹ̀ ẹ̀ṣẹ̀ tí wọ́n ò mọ̀. Fúlàní is Fúlàní o. Lóòótọ́, ẹni ire wà láàrin wọn. To be sincere, I still maintain my stand. Ẹni ire wà láàrin wọn dáadáa tí mo mọ̀, kódà mo ní wọn lọ́rẹ̀ẹ́ tí wọ́n dẹ̀ tí ìyẹ̀lẹ́ ní ire, kódà tó máa ń bà wọ́n nú jẹ́ in táwọn Fúlàní tó lọ kó wá lọ́sàn-án gan tí wọ́n ṣe. Kò ní yà í lẹ́nu pé lára àwọn tí mo sọ ẹ̀, Fúlàní tún jínú wọn gbé, Fúlàní tún kó property wọn lára àwọn tèmi sọ yìí. Àwọn kan tún bẹ̀rù Fúlàní, whereas Fúlàní Fúlàní jọ ni wọ́n. Àwọn kan tún bẹ̀rù Fúlàní. Tẹ́ bá gbọ́ cattle rustlers, ṣèbí Fúlàní náà ló ní cattle táwọn cattle Fúlàní ẹgbẹ́ wọn rọ́ṣù kiri. Ají màálù gbè náà ń pè bẹ́ẹ̀, cattle rustlers. Ṣèbí ká màálù àwọn Fúlàní ẹgbẹ́ wọn náà jí kó. Enough is enough. Èmi rò pé Yorùbá ti tó gba òmìnira kó lọ́wọ́ àwọn Fúlàní yìí. Kò dẹ̀ sí tó fà á ní ìsopọ̀ ẹ̀mí kò sí. Ṣé bẹ́ẹ̀ Yorùbá fi yọ̀lẹ́ tó ni? Ó dáa, ẹ jẹ́ ń já wa sáwọn nǹkan kan. Nígbà tí Lísàbí fẹ́ bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú àwọn Ìlàrí Ọlọ́yọ̀ọ́, kí ló ṣe? Ìfẹ́ ìsopọ̀ ẹ̀mí ló kọ́kọ́ wá nípa ìdá ẹgbẹ́ àró ṣíṣe sílẹ̀. Òun náà ti sọ láti ilẹ̀ ní Yorùbá ò ti lẹ́nu wa ò ti kó láti ilẹ̀. Ó wo sàkún Ẹ̀gbá pé kì í ṣe pà lágbára, kí la lè fi ṣẹ́gun Ọlọ́yọ̀ọ́ tó ń kàn wá kó wa lẹ́rú tó ń ṣe tó wọ̀n fún wa yìí? Kò sí nǹkan míì ju pé ìfẹ́ ló sọnù láàrin wa. Ó kọ́ dáfẹ́ yẹn sílẹ̀, ó lóun òun ṣoko àró. Tí wọ́n bá lọ, tó bá lọ bá wa ṣe àró ẹ̀, tó lọ bẹ́ẹ̀ roko, tá bẹ́ẹ̀ ṣe bè, tá bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀, ó lè jẹ́ ọ̀dọ̀ ẹni iná máa lọ lọ́sẹ̀ tó ń bọ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá tó kó gbogbo wọn jọ. Wọ́n ń retí pé kí àró kan Lísàbí. Níjọ́ wo làárọ̀ máa pẹ̀? Ó ní ẹ má worry, ẹ má worry, láì mọ̀ pé ó ní tó dìsẹ́ mi. Gbogbo wọn wà ìgà pé ìwọ tó dọ́gà wa tó dá kínní ilẹ̀, àró ti tó. Kó ní ẹ má worry, táàró bá ti kẹ́ nìkan, ó máa bẹ́ wulẹ̀, ó máa ṣiṣẹ́ takuntakun débi wípé ìfẹ́ ti wá wà láàrin wọn, ìsopọ̀ ẹ̀mí ti wà láàrin wọn, kò fọ́bìnrin sí àwọn jagunjagun tó mọ̀ pé tá a bá lógún yá ilé ilé jagun làwọn tó kójọ tó fi ṣẹgbẹ́ àró yẹn. Ẹ̀mí Yorùbá ni kọ́kọ́ sopọ̀. Ẹ rí pé wọn ò ní máa fìyà jẹ wá mọ́lẹ̀ Yorùbá bẹ́ẹ̀. Táwọn kan bá ń jẹ́ ìwọ̀fà, táwọn kan jágùn máa tẹ̀, á lè ṣàṣeyọrí ilẹ̀ Yorùbá yìí. That is what I've been crying for all the while. Tẹ́yìn kan sọ pé ó ti gbowó lọ́wọ́ olóṣèlú, òun náà ti dé olóṣèlú. Kì í ṣe yẹn. Àfi ká jẹ́ kó rí wa pé Tinubu, àsìkò tó nídìí ìrànlọ́wọ́ wa rèé, àsìkò tá a gbọ́dọ̀ cooperate pẹ̀lú ẹ̀ ní, àsìkò tá a gbọ́dọ̀ lọ bá rèé. This is what we want in Yorùbá land. Fúlàní tún ti ń halẹ̀ mọ́ wá sí, ó ń béèrè owó ọ̀yà lórí àwọn èèyàn wọn. Mélòó ní gbogbo wọn tọ́kú? Tẹ́jú Oṣó Market, EndSARS, kìíní kan nìbàdàn, ẹ̀ka gbogbo wọn papọ̀ wọn 100 lẹ́tọ́rí ẹ̀ béèrè 470 billion.
Ó níye tí government tó lọ, ó níye tó gbé fún wọn pé kán jọ kán sì sinmi ẹ̀dọ̀nà, kán jẹ́ káwọn ríjọba ìṣe. Government yẹn fowó bẹ̀ wọ́n ni. President Tinubu, ẹ má fowó bẹ ẹnikẹ́ni nínú àwọn Fúlàní. Ẹ pàṣẹ fún àwọn army wa kí wọ́n rẹ́yìn àwọn Fúlàní agbénipa. They should go back to the dungeon they came from. It's high time kán padà sílùú wọn tó ti wá. Tinubu, ẹ Buhari tó kó wọn wọlé ti kúrò lórí oyè, kóníkálùkù wọn gbàlú wọn lọ. Ìtọ́ pa Yorùbá tó tìwéré lé lárí yìí, èwo lámọ̀ tó túkọ̀? Ó kúrò nísẹ̀yìn, ó kọ́ kúrò lóńdó, ó bọ́ sí Sẹ́yìn, ó kúrò nísẹ̀yìn, ó bọ́ sí wèrè ilé. Níbo lámọ̀ tó túkọ̀ next lẹ́yìn tí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú gàngàn? Ẹ mọ gbólẹ̀ Yorùbá tó ti pa àwọn èèyàn, ìmẹ̀kọ ló lè ròyìn. Wọ́n ní àbá béèrè lọ́wọ́ ọ̀pẹ ẹ̀jàyè kó wá ròyìn ogun Ògúnmọ́lá. Ẹni tógun ṣojú ẹ̀ ló lè ròyìn ogun, ẹni tí ó kú sógun ló lè ròyìn ogun. Sójà tó ṣí sí ni àìmọye àwọn ẹ̀mí tó ti lọ sí. Ẹ pa àwọn ará Ìjẹ̀bú kan wá ròyìn ogun Fúlàní, ẹ pa àwọn ará Ẹ̀gbá kan wá ròyìn ogun Fúlàní, ẹ pa ará Àmẹ̀kọ kan wá ròyìn ogun Fúlàní, ẹ pa àwọn ará Ọ̀yọ́ kan wá ròyìn ogun. Àbí àwọn Ìgàngàn lẹ fẹ́ pè ẹ́ tí Fúlàní àtún máa sì fọwọ́ lálẹ̀ nílẹ̀ Yorùbá? Ẹ kọ́ sanwó ogun àwọn tó àwọn èèyàn àwọn tó pa, àìjẹ́ bẹ́ẹ̀, we are going to shut down the country. Do they still think the power is with them? They are shutting down the country. Níbo? Country èwo? Nigeria belongs to every one of us. Ìbí kan ò ju bí kan lọ. Fulani has no edge on over anybody, any of the tribes in Nigeria. They are nothing but ọmọ màlúù. Kí ló dé tó wọn máa pa wá lóko gbogbo gbà tó wọn máa halẹ̀ mọ́ wa? Tá làwọn ẹ̀ṣẹ́ kọ́ máa pa Yorùbá ká panu mọ́ ni? Wọ́n tún wá ní kó sọ fún Gbòho, ẹ sọ fún Gbòho next time kó má tún sọ irú ọ̀rọ̀ yẹn mọ́. Who are you? To hell with you and that your mouth tó fi sọ̀rọ̀. Ìkókò tẹ́yìn dún mọ́ wa yẹn kọ́, ká máa dún òkòkò mọ́ wa lọ, k'anybody má sọ̀rọ̀ ni. A ní wọ́n láyà gan, wọ́n láyà gan, wàláì wọ́n láyà gan. Mímí yẹn tí àlà náà ṣe ń sọ ń gbà 2021 nìyẹn. They should pay us the 470 billion, otherwise we are going to ọ̀dẹ̀ shut ẹ̀ down. Lóòótọ́, wọ́n jẹ́ kí iṣu wọlé, wọ́n jẹ́ ká má jìyà o, wọ́n jìyà o. Ààrẹ kẹjọ sẹ́kọ́ lọ láti rí fídíò ibi tàtẹ̀ tí màálù wọn ti ń jata, màálù wọn ló ń jẹ iṣu wọn tán ní. Nígbà tó rí páwọn ò rí nǹkan yẹn tà mọ́, kí á ní wọ́n bẹ̀rẹ̀ sí ní kó oúnjẹ wálẹ̀ Yorùbá. Ṣáwa Yorùbá náà wá yọ̀lẹ̀ tó bẹ́ẹ̀ ni? Ẹ kò sọjọ́ wọn, kì í ṣẹjọ́ wọn. Sanni ti kọrin yẹn pé kò ságbẹ̀ mọ́ lóko, ará oko ti darí wálé. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, àwa Yorùbá, kí ló ń játa Haúsá? Ẹ kí ló ń játa Haúsá? Ẹ wá dé lọ́sàn-án kan òun kan, ẹbẹ̀ sí nípa gbogbo àwọn àgbẹ̀ wa káàkiri inú oko. Ẹ jẹ́ kí wọ́n róko lọ mọ́, ẹ wá halẹ̀ òṣì mọ́ wọn. Ẹ̀yin ọba wa, àsìkò tẹ níṣẹ́ ṣe rèé o. Fídíò yìí àti play ẹ̀ fún yín, ẹ̀yin náà ti wò. Ṣó dáa bẹ́ẹ̀ kí Fúlàní máa báyé lọ? Ọba Àkànbí, Olúwo tìlú Ìwò, ẹ̀yin lẹ gbèjà àwọn Fúlàní. Ṣé ń tọ́ ń ṣe ìṣó dáa? Ṣé kọ́ máa bá bẹ́ẹ̀ lọ? Àsìkò tí gbogbo ẹ̀yin ọba ìtẹ́lẹ̀ à fún yín lẹ́skúsì wípé Fúlàní ló wà ń bẹ́ẹ̀ gbà yẹn, ẹ lẹ́nu ọ̀rọ̀. Nísìtọ́ ọmọ yín dẹ̀ tó ti wà ń bẹ́ẹ̀ sí, ṣé ẹ̀tún lẹ́nu ọ̀rọ̀ náà sí? Ṣé ẹ̀tún tí lẹ́nu ọ̀rọ̀ abẹ́ ẹ̀tún lè dá sọ̀rọ̀ kì mọ́? Ẹ lè bá Tinubu náà sọ̀rọ̀ kò gbọ́ àbí? Ẹ̀yin ní kẹ́ ẹ ràn Tinubu lọ́wọ́ o. Ẹ súnmọ́ o, ẹ súnmọ́, ẹ súnmọ́, ẹ súnmọ́, ẹ súnmọ́. Nǹkan tẹ́ bá fẹ́ lẹ Yorùbá, ẹ sọ fún security la fẹ́. Ìyí tí wọ́n pa ọmọ Yorùbá ti tó. Fúlàní ò gbọ́dọ̀ tún lẹ́nu ọ̀rọ̀ mọ́ lásìkò sí. This is Nigeria, this is Yorùbá government. Kì í ṣayé ìgbà tí Fúlàní ń pariwo, tí wọ́n pàṣẹ. And I have told Tinubu, don't you ever, sir, don't try it láti dialogue pẹ̀lú Arabi. Gbogbo ọ̀rọ̀ tó pa fún yín pé àwọn fẹ́ ẹ afẹ́ dá kinní kan lẹ̀, ẹ má jẹ́ kán dá ẹgbẹ́ kankan sílẹ̀. Àwọn army, Nàìjíríà army ti dáa tó. Àwọn tí wọ́n máa fi ṣàwọn security tó ń sọ yìí, lára wọn ní o repentant Boko Haram. Ẹ̀yin gbọ́ rí àmọ́ irú wọn tó ti gbà sí Nàìjíríà army, wọ́n padà jí arms and ammunition, wọ́n padà jí kó náà ni tí wọ́n dẹ̀ mú wọn. Ìkan wà tí wọ́n mú tó sí gbogbo ìbọn wa sára bá àti ọta àbọn, ó ti jí kó dáadáa. Kò sí tó ṣe wọ Nàìjíríà army tó lóun repentant, ó fẹ́ wo armoury wa kó jí nǹkan kó dẹ̀ kó náà dẹ̀ mú.
Wọ́n pọ̀, wọ́n pọ̀ káàkiri inú army, inú police, tọ́ láwọn repentant Boko Haram. Irọ́ náà ń pa o, wọ́n ò repent kankan. Ẹ̀yin ọba wa, ẹ dìde. Àsìkò tẹ́ dìde rè kẹ́ lọ bá president wa wípé ìlú Yorùbá àfẹ́ n tó ń jọmọ́ Fúlàní agbénipa àfẹ́. Tí Fúlàní tó bá wà peaceful, wọ́n lè dúró, kò sí wàhálà. Nàìjíríà ni Nigerians ní gbogbo wa, and everybody is free to live anywhere, but provided you want to live peacefully. That is the clause in that law. A lè torí pé ó fi gbà ìláyè kẹgbẹ́bi tó bá wù yín, kẹwàá láwọn tẹ́ ẹ bá bẹ̀ kí wọ́n ṣòbò pòpòrò. Olú ẹ̀ ló ṣẹlẹ̀ ní Palestine versus Israel, táwọn Israelite lọ yá Gaza lò, tọ́wọ́ sọ̀rọ̀ ọ̀dọ́ Ọlọ́run lé wọn lórí tìtọ́ pa àwọn Palestine bó ṣe wù wọ́n. Àwọn òfẹ́rú ẹ̀ lẹ́ Yorùbá o. A kì í ṣe oníjàgídíjàgan o. Ọmọ Yorùbá kì í ṣe oníwàhálà o. Ó lẹ́sẹ̀ láwọn ESN tán ṣe ṣẹ́ẹ̀lì wọn bó ṣe wù wọ́n. Ìyàwó kì í ṣerú ẹ̀ bí o. À ń ṣe ológun àfogun o. Ilẹ̀ Yorùbá, àfẹ́ ogun àfọ́tẹ̀. Ẹ fi àwa Yorùbá lẹ̀ ká máa bá bùkátà tiwa yí. Fúlàní tó bá ti mọ̀ pé kò bá òun lára mu, àfi kóun jí Yorùbá gbé, kó wá bí gbà. Otherwise, á rìn lọ ní o, á rìn lọ torítorí. Ẹ wá ṣe fídíò, ẹ wá halẹ̀ mọ́ Yorùbá. Nígbà wo sígbà wo? Ayé ìgbà tí Gumi rule lẹ pè ní. Data yìí ti expire, ó ti tán, 0 gig ló wà. Abẹ́ mọ́ ni. Ayé ìgbà tẹ wà ní 2 billion gig, ìgbà yẹn ti lọ, ẹ ti jó tán. This is Yorùbá time now. Ayé ìgbà tẹ máa ṣe fídíò, tẹ máa halẹ̀ mọ́ Yorùbá, ayé ìgbà yẹn ti lọ. Ìta that those time has passed. Ẹ má halẹ̀ mọ́ Síkírà wa o, ẹ má halẹ̀ mọ́ Ìyábọ̀ wa rárá, ẹ má halẹ̀ mọ́ Káyọ̀dé wa rárá. All Yorùbá say no to Fulani, the killing Fulanis. Gbogbo Yorùbá sọ pé àfẹ́ Fúlàní agbénipa àfẹ́. We want to be free in our country. A fẹ́ rìn kárí èrìn síbi tó bá wù wá. A fẹ́ sùn ká dijú wa ká sùn. A fẹ́ lọ sínú igbó ká ṣe oko, ká ṣàgbẹ̀, kọ́kọ́ wá balẹ̀ bẹ́ẹ̀, kẹ́ má wá pa wá mọ́ bẹ́ẹ̀, kẹ́ má kó màálù yín wá jẹ oko wa mọ́. Àwọn bàbá wa ṣoko lásán ni. Àwọn ẹni ẹlẹ́ni wúmà kan ló rẹ, bàbá kan ló lóun lọ gba gbọ́múlé látà owó tó máa ń yá yẹn, 10 million ló fi ṣe oko. Fúlàní dẹ̀ bẹ́, ó dẹ̀ bẹ́ pákí yẹn báyìí, ó dẹ̀ bẹ́ àgbàdo, ó dẹ̀ adẹ̀ rí inú fídíò, ó dẹ̀ bẹ́ fún màálù. Nílẹ̀ Yorùbá, Yorùbá gọ̀ ni. Ìtayé sọ fẹ́ ọmọ Yorùbá nìyẹn pé fi Tinubu lọ́rùn lẹ̀, ẹ jẹ́ lọ face common enemy. Tinubu is not our enemy. He is never our enemy. Tinubu has done nothing wrong. Let us face front, let us face what we supposed to face. Forget Tinubu. Ẹ fi Tinubu lẹ́jọ́ ṣèjọba ẹ̀. Àwa ní káwa lọ bá Tinubu ká sọ ọ̀kan tá a fẹ́ fún, and he must do it. Otherwise, ọlọ́mọdé blame ara wa gbẹ̀yìn. I rest my case.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀ẹ́rẹ́ yìí o, kíni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sílé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun.
Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kó bógún ọdún, lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ balùwàyé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò. Ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí.